Ẹ káàbọ̀ sórí ètò nífàjì nìkan ní Fresh nìyẹn. Àwọn méjì tí mo kówó de lónìí, ó ní Michael Ọlálékan Adéyẹmí tí gbogbo ayé mọ̀ sí Erékéré. Ó ń pẹ̀lú Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá tí gbogbo yín mọ̀ sí Creative Kàmọ́, Kàmọ́ State Officer Kàmọ́, NEPA Boys. Ibẹ̀ rántí wọn. Ọ̀yá, bò ní ìrìn àjò wọn, bò ló ṣe jẹ́, jẹ́ ń sọ díẹ̀ nípa wọn lónìí ká lè mọ̀ wọ́n dáadáa dúdúdú. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, ta ni Erékéré ṣe gangan? Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní Erékéré, kódà ìlú Ìlá Ọ̀ràngún gangan òun náà ti bí i, àmọ́ ìlú Èkó òun ló ti gbé ṣe ìgbà ìwé rẹ̀. Ó lọ sílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama nílùú Èkó, kó tó àgbàbẹ̀ lọ sí ilé ẹ̀kọ́ poli nípínlẹ̀ Ọ̀ṣun nílùú Ẹdẹ, Federal Polytechnic Ẹdẹ tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọdún 2018 gangan l'Erékéré bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀ ṣíṣe, nígbà tó bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn fọ́nrán fídíò kéékèèké sórí ìkànnì ayélujára tí sì ń panilẹ́rìn jọjọ dáadáa, ní pàtàkì lọ lórí ìkànnì TikTok, Instagram àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pásítọ̀ Pikin Erékéré tọ́pọ̀lọpọ̀ tí wọ́n mọ̀ sí nígbà tó bẹ̀rẹ̀ níjọ́ wọn àná, àwọn fọ́nrán fídíò rẹ̀ kéékèèké tó ń ṣe sórí ìkànnì ayélujára ló di tọ́rọ́ fọ́n kálé, táwọn fọ́lọ́wà rẹ̀ wọ́n sì ń pọ̀ sí i lójoojúmọ́. Ló bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní tágbà láti apá bíi sápọ̀ ọ̀hún níbi tó ti di ìlú mọ̀ká. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré aláwàdà orí ìkànnì ayélujára lérékéré ló bá ní àjọṣepọ̀ papọ̀ tí wọ́n sì jọ ṣe àwọn skit ẹ̀ ní àkàǹkàtàn láìmọye tá a lè mọ̀ dárúkọ. Àwọn bíi Broda Shaggi, àwọn bíi Kiki, Mr Macaroni, bákan náà làwọn bíi Òkèlè Jìgan, Bọ́lájí Amúsàn, Mr Latin tán jẹ́ àwọn àgbà òṣèré ní eré orí ìtàgé kérékéré tó bá wọn ní àjọṣepọ̀. Àrà ọ̀tọ̀ náà ni ẹ̀fẹ̀ erékeré ṣíṣe bá dé yàtọ̀ sí tàwọn akẹgbẹ́ rẹ̀ yòókù nípa yíyan ààyò ọ̀nà ìsìn àwọn ọmọ aláfọwọ́rá gbéwìrì olè jẹ tó sì di gbajúgbajà nídìí concept eléyìí. Erékeré jẹ́ ẹnìkan tó jẹ́ pé kì í sábà sọ púpọ̀ nípa ara rẹ̀ fàyè gbọ́ o. Láìpẹ́ yìí lọ́ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes Benz kan tó ń fi ṣara nìdí tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Erékeré lórí ètò ní fàájì lónìí pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn bó ṣe ń lọ.
Nífà, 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 nífà.
Jẹ́ ń sọ fún ọ dáadáa nípa Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá. Mo fẹ́ sọ fún yín nípa Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Creative Kàmọ́ nígbà tó bẹ̀rẹ̀. Bákan náà Kàmọ́ State Officer Kàmọ́, NEPA Boys. Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá tí gbogbo ayé mọ̀ sí Kàmọ́ State tàbí Officer Kàmọ́ lónìí. Ìlú Ìpẹ́tùmọ́dù lẹ́gbẹ̀ẹ́ Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n ti bí bàbá àtìyá rẹ̀. Àmọ́ ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ó gangan ni Officer Kàmọ́ ló gbé dàgbà tó ti lo ìgbèwé rẹ̀ tó ti ṣe kékeré. Níbẹ̀ ló ti lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama. Ọjọ́ 14 oṣù kẹfà ọdún oníbí Kàmọ́ State o, ó lọ sílé ẹ̀kọ́ polytechnic lọ gba ìwé ẹ̀rí nínú ẹ̀kọ́ ti mass communication. Lọ́dún 2013 gangan ó ní Kàmọ́ State bẹ̀rẹ̀ sí ní mọ́ bá wọn ṣe ẹ̀fẹ̀ sórí ìkànnì ayélujára nígbà náà tí jẹ́ Creative Kàmọ́ lórí ìkànnì ayélujára Facebook, Instagram tó ti ń gbìyànjú ẹ̀ díẹ̀díẹ̀. Officer Kàmọ́ ṣe alábàápàdé pẹ̀lú Hussein Mubarak Kẹ́hìndé tí gbogbo ayé mọ̀ sí Hussein Ìbàdàn. Ọmọ bíbí ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Hussein yìí ṣe. Officer Kàmọ́ ló pe Hussein nílùú Ìbàdàn pé kájẹ́ káwọn jọ ní àjọṣepọ̀ ìsìnjẹ àwọn òṣìṣẹ́ NEPA bí wọ́n ti jáná soná nígbà wọn látàrí àwọn ìrírí wọn tí wọ́n rí nínú ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn méjèèjì bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ NEPA Boys. Nígbà tó di àárín ọdún 2021, ó ní ẹ̀fẹ̀ àti àwàdà Officer Kàmọ́ ó pẹ̀lú Hussein nígbà tí wọ́n fi ń jẹ́ NEPA Boys ló gbìnàyà o, tó wá di gbajúgbajà láàrin àwọn akẹgbẹ́ wọn. Àwọn méjèèjì padà túká.
Wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀ láti lọ rèé dán iṣẹ́ wò lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Àmọ́ ìtúká wọn kò fatìjà, bẹ́ẹ̀ ni kò ní ṣe pé kò sí àjọṣepọ̀ láàrin wọn. Àjọṣepọ̀ tó gúnmọ́ wà láàrin Akínyọ́lá Ayọ̀ọ́lá, Officer Kàmọ́ àti Hussein, kódà títí dòní olónìí. Kàmọ́ State lọ lọ́tọ̀ pẹ̀lú Kàmọ́ State láti lọ mú àrà míì dá, bẹ́ẹ̀ ni Hussein náà ń ṣe tiẹ̀ lápá kejì. Àwọn méjèèjì wọ́n sì jọ wà papọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó jiná àti NEPA Boys tí ò sì túká o, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ bọ́ ṣe ń wò pé ṣé wọ́n ti túká ni. Rárá. Kàmọ́ State bẹ̀rẹ̀ sí ní ṣe ìsínjẹ àwọn ọlọ́pàá ayédèrú lójú pópó pẹ̀lú mímọ́ ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìlú mọ̀ọ́ká olórin, eléré orí ìtàgé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Hussein náà lọ lọ́nà tó tiẹ̀ láti lọ mú ìlànà tiẹ̀ tuntun míì ṣe. Kàmọ́ State gbé ìgbésẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbà òṣèré tó jẹ́ wípé ó yẹ kí wọ́n ti ní mọ́tò nílé, ní àwọn nǹkan míì láìpẹ́ jọjọ lẹ́nu lọ́lọ́ yìí. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní bàbá Lálùdí gangan ló fi bẹ̀rẹ̀ láti máa fi ṣe ìrànlọ́wọ́ fáwọn àgbà òṣèré nígbà tí wọ́n jọ pàdé nílùú Èkó, tó béèrè mọ́tò bàbá, tí bàbá ní kò sí mọ́tò. Ah ah, bàbá tá a ti ń wòye látàyè 50s àsẹ́yìn wá, ọ̀dà mílíọ̀nù 1 rèé. Ó ní Kàmọ́ gbé kalẹ̀, ṣùgbọ́n mílíọ̀nù 1 ra mọ́tò tí bàbá lè mọ gùn ká nígbà náà. Ó gbìyànjú láti bọ́ sórí ìkànnì ayélujára, ṣe ìtọrẹ àánú, ṣe ìkówójọ látòrí ayélujára, fi wá mọ́tò fún bàbá Lálùdé. Láti ẹnu rẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà òṣèré ti kàn sí Kàmọ́ pé àwọn náà ò nílé, àwọn ò ní mọ́tò, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìkówójọ látòrí ìkànnì ayélujára fún àwọn àgbà òṣèré yìí. Mo ń sọ nípa Akínyọ́lá Ayọ̀ọ́lá, Creative Kàmọ́, Kàmọ́ State, Officer Kàmọ́, NEPA Boys. Ó náà sọ nǹkan kan o, ó sọ nǹkan kan nípa bí ayé ṣe ń kọminú lórí àwọn méjèèjì, ṣé wọ́n túká ni, ṣé wọ́n túká ni. Jẹ́ ń lọ níbẹ̀ kẹ́ ẹ gbọ́. Orí ètò Onífàájì la wàyé, abala tàlàyò rẹ̀. Ẹjá gbọ̀n kankan tí Kàmọ́ tó sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí.
Àṣìwà o. Hosseini jẹ́ ń jẹ́wọ́ gbogbo. NEPA ò lọ bì kan o, àṣìwà o. Hosseini jẹ́ ń jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi fún ọ. Kí ló dé? Ọlọ́jọ́ ló dé o. But ní industry tá a wà yìí, ìwọ tó bá fẹ́ pẹ́, o ní láti máa ṣe nǹkan tuntun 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 all the time. Mo ti create NEPA content láti bí 6 months before ká tó shoot ẹ̀. Mo rí pé òun ló dáa jù tó lè fún mi ní, tó lè bá mi mú gbẹ̀yìn rẹ̀. So mo pè pé kó wá ìgbà yẹn sápá mò náà gan. So ó ní àwọn olówó mọ́tò kí ní nǹkan wá máa fẹ́ lówó mọ́tò. Èmi náà lówó mi àìbọ̀, èmi sì ń ṣe frame. Actually, episode 1 to trend yẹn kò sí nínú script. It was unscripted. Basically, àwọn ibi picture online, a ní picture ibi tó kù bá wà, a fẹ́ fi ṣe graphics pé ká fi ṣe shout out ẹ̀ sílẹ̀, ká fi polówó iṣẹ́ yẹn sílẹ̀ kí iṣẹ́ tó jáde. Ìyẹn là ń wá online. A bá rí òpó tí wọ́n lẹ oògùn mọ́. Mo kàn ní Oze, concept yìí ni ò jẹ́ ká kọ́kọ́ ya kíní kan. Òun náà dẹ̀ mú lines wa, èmi náà mú lines wa, a brainstorm lórí ẹ̀, àwa NDC àṣẹ lè ṣe, and it went viral. Actually, it went viral. When it went viral, I saw a lot of calls, a lot of messages. I received a lot of money compensation from people watching it. Ah, yìí boys yẹn ṣe dáadáa, ó yẹ gba gift, ó yẹ gba bàtà, ẹ wá ṣe pé bí lọ́lọ́run sọ pé kíni kan. I don't plan to stop film making then because I was not making money. I wanted to continue with my normal daily routine. Fẹ́ máa ṣe business mi lọ. So Oze wà ní ìgbà tó parí concert yẹn, ó ṣì wà lọ́dọ̀ mi. Ìgbà tí ò ní nǹkan tó ṣe ní ilé, ó kàn ṣe ń ṣeré lọ́dọ̀ mi. So tí bá tó wá fẹ́ lọ ṣe fíìmù yẹn, àjọ wa ń lọ. Tá bá tó wá jáde báyìí, àjọ lọ náà ò ju bí ẹ̀ẹ̀kan sẹ́ẹ̀mejì náà lọ o, ní tí mo ń sọ yìí. Àwọn àjọ jáde lọ́jọ́ yẹn, àlè débi tá à ń lọ. A lot of people I just call it NEPA, NEPA, wọ́n fọ́. Do you get? Because we don't even have the fund to finance ourselves, but we believe so much in consistency and hard work. When you have talent, you have to be hardworking too. Sometimes hard work beats talent. A lot of people that you see Right now that you see trending today.
Akínyọ́lá Ayọ̀ọ́lá Kamo State ònlẹ̀gbọ̀n lórí ètò onífàájì nìkan ní Fresh. Bó ṣe jẹ́ bó ṣe lọ, bó ṣe jẹ́ bó ṣe lọ nìyẹn fún tòní. Lábala ta làyò rẹ, àwọn àyò yín méjèèjì rèé o. Ẹja tó bọ́ sí abala tọkàn lórí ètò yìí ní fàájì ní jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ṣe wà ń bẹ̀ pẹ̀lú mi.